Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actor, Ayo Olaiya was seen with Mimisola Daniel and some other actors on set, preparing to shoot a movie. Not quite long, a real snake was brought to the set and Ayo Olaiya had to pick to his heels due to his fear of real snake. What can you say about Ayo Olaiya? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Èmi tó wá tèmi ẹ sọ pé máa gbé jò wá.
Ẹ mo understand, ẹ calm down. Calm down.
Ẹ máa Ó yá, as director, ó yẹ gbèjò yẹn dání, ṣe wá sọ bá ṣe máa ṣe.
Lásìkò wà ókè ṣá kí mo gbélé.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín, àwọn ló fẹ́ mú lọ́rùn.
Is your
Sọ ìwà ọkọ fúnra ẹ̀ lè di ejò mú.
Èmi tèmi wá ní ẹ ṣé
Èmi náà ókè ẹ jẹ́ producer kan jò fún ẹ.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ producer,
èmi tèmi wá ní pé máa di ejò tèmi pé ejò ní ìfẹ́ ejò.
Nínú kí ló tó show reaction?
producer. Now tí àwọn actors yagi, tọ́wọ̀ lè.
Ẹ gbọ́dọ̀ jáde.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.